Naqussu alayka ahsanal qasasi. A sọ èyí tó fi ń da nínú àwọn ìtàn tó yẹ kó o mọ̀ fún ìrẹ́ ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni, àwọn àjọ Islamic Historical Site tá a mọ̀ sí Al-Maalimu Tarikhiyatul Athariyatul Islamiyya. Àwọn ni wọ́n ń ké tantan fún gbogbo ẹ̀yin mùsùlùmí pé ẹ máa bọ̀, ẹ jẹ́ àjọ wò ó, ẹ jẹ́ àjọ wo àwọn àyè orípa ńlá tó yẹ kó o mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí lórí ẹ̀rọ alágbèéká yín ni. Àwọn àyè àlùbáríkà tá ànábì fẹsẹ̀ rẹ̀ tẹ̀ tó fi wá dé àwọn àyè àṣẹ lónìí. Pàtàkì jùlọ àwọn ìrìn àjò tó rọ̀ mọ́ ìtàn Islam àti àwọn sàábé oníṣẹ́ ńlá, ó yẹ kó o mọ̀. Ṣarikuna bí mushahadati hadhihi al-athari. Ẹ darapọ̀ pẹ̀lú wọn láti wá àwọn orípa Islam bó ṣe bẹ̀rẹ̀ látàná wá. Pẹ̀lú àwọn atọ́kùn ètò Islamic Historical Site tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ tí wọ́n sì dángájá lójú ọ̀nà náà. Ẹ máa rí wọn wò lórí ẹ̀rọ alágbèéká yín. Tí àwọn àwòrán àwọn àyè náà tí yóò mọ́lẹ̀ kedere pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tí wọ́n máa fi yà wọ́n. Àwọn àyè tí wọ́n máa mú yín wò pẹ̀lú àwọn àlàyé nípa rẹ̀ náà rẹ̀ o. Alákọ̀ọ́kọ́, sẹ́ni Yatul Wadai. Lótìtọ́ wọn ti kà á fún ọ rí nínú ìtàn, ṣùgbọ́n ò rí wò gangan. Ó yá, máa bọ̀ kó wá máa wò fìtẹ̀ǹtẹ̀ báyìí. Òun ní àyè ibi tí àwọn ará Màdínà ti pàdé oúnjẹ ńlá tí wọ́n sì ń kí káàbọ̀ sí ìlú Màdínà. Tọ́lá albadiru alayna.
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا.
Àwọn ìjọ Islamic Historical Site ni wọ́n máa fi hàn yín pẹ̀lú àwọn àlàyé tó pé pérépéré. Bí irun kan àkọ́kọ́ kànga tá nàbì ti mumi ní Madina. Albustanul mustazollo fi qaryatin min qura al-madinatil qadima. Ọgbà oko oníbòjì tí wọ́n kọ́kọ́ gba oúnjẹ ńlá lálejò pẹ̀lú àwọn àlàyé tó tún rọ̀ mọ́. Sab'ul masajidi. Ìtàn mọ́ṣáláṣí méje tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó tún máa rí ìtàn náà wò àti bí wọ́n ṣe jẹ́ méjèèjì tí wọ́n tẹ̀léra wọn pẹ̀lú àlàyé tó rọ̀ mọ́ ni. Masjidu Kuba. Àkọ́kọ́ mọ́ṣáláṣí tí ànábì dé sí kótó kọ́kọ́ lọ kọ́ mọ́ṣáláṣí rẹ̀ sí ìgboro Madina. Masjidu Juma. Àkọ́kọ́ mọ́ṣáláṣí tí ànábì ti kọ́kọ́ kí jímọ̀. Masjidu Kiblataini. Mọ́ṣáláṣí kan tí wọ́n ń bẹ ìdájúkọ kírun méjì lónìí. Báwo lè léyìí ṣe jẹ́? Kí ló fà á? Ìtàn tó rọ̀ mọ́. Ẹ tún mọ́ gbọ́ pẹ̀lú àlàyé. Ó dẹ̀ máa rí wò lórí ẹ̀rọ àwọn Islamic Historical Site. Kayfiyatu bina'i Masjidi Nabawi wa fadluhu. Báwo ni wọ́n ṣe kọ́ mọ́ṣáláṣí ànábì gangan tó wà nínú Madina? Àwọn àlàyé tó rọ̀ mọ́ sàárè rẹ̀ nínú mọ́ṣáláṣí pẹ̀lú àwọn sàhábà. Àti àyè tí màláìka Jìbìrìlù máa ń dúró sí tí fi wá mú wá àyíbá oúnjẹ ńlá. Pẹ̀lú àwọn ọlá tó ń bẹ fún mọ́ṣáláṣí yìí àti àwọn àǹfààní tó wà ń bẹ. Ó máa rí wọn wò pẹ̀lú àlàyé tó rọ̀ mọ́. Tàríkù bina'i Masjidi Mẹ́kà. Ìtàn bí wọ́n ṣe kọ́ mọ́ṣáláṣí Kaaba àti àwọn àyè àṣẹ tó wà nínú rẹ̀. Ẹ máa rí wò pẹ̀lú àlàyé. Jabalu Rahma. Ìtàn òkè Àràfá ẹ máa wò kedere pẹ̀lú àwọn ìdí tó fi rinlẹ̀ ní Muzdalifa ni àti Mùnà. Gáàrú Hira'in. Ibi tó ń ṣe ńlá sápamọ́ sí pẹ̀lú Sayyidina Abubakar nígbà tí àwọn ọ̀tá ń lé. Gazawatu Rasuli. Àwọn àyè ibi tá nàbì ti jagun. Ogun Bádàrí ni, ogun Údù ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti pọ̀ jù, a ò lè kà á tán. Ọ̀nà tó rọrùn tẹ́ fi máa rí wò, ẹ bá wa subscribe sórí YouTube àwọn Historical Islamic Site. Tó bá jẹ́ ti Facebook page wọn ni Islamic Historical Site. Tó bá jẹ́ Instagram ni orí Islamic Historical Site. Tó bá jẹ́ Twitter, orí Islamic Historical Site náà ni. Tàbí kẹ́ ẹ mail wọn sórí his.islamic@gmail, www.alfodilaservice.com, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí +966 566 487802 tàbí 0022764833. HIS, enlightening Muslims on their lost history.